Níwájú mi, ibi ò bá yé mi dé, àánú rẹ ni, agbára rẹ ni, Ọlọ́run àwọn ọlọ́run, igi lẹ́yìn ọgbà mi. Ẹ ṣé, mo mọ̀ dúpẹ́ oore. Mo ní bó bá jẹ́ ènìyàn ló dúró, wọ́n ní kí ni mo lè dá ṣe. Mo ní bó bá jẹ́ ọ̀rẹ́ mi ló dúró, wọ́n ní bí ò sí àwa kò sí òun. Mo ní bó bá jẹ́ aráalé mi ló dúró, wọ́n mọ̀ yín mú sí mi ni. Igi lẹ́yìn ọgbà mi, ẹ ṣé bàbá mi, mo mọ̀ wá dúpẹ́ oore. Alátìlẹ́yìn mi, ẹ ṣeun gan ni, mo mọ̀ wá dúpẹ́ oore. Láìsí ọ lẹ́yìn mi, kí ni mo já mọ́? Mo ní láìsí ọ níwájú mi, kí ni mo lè dá ṣe? Mo ní láìsí ọ lẹ́gbẹ̀ẹ́ mi, ta ni mo rí fẹ̀yìntì? Igi lẹ́yìn ọgbà mi, ẹ ṣeun gan ni, mo mọ̀ wá dúpẹ́ oore. Ayérayé, igi lẹ́yìn ọgbà tèmi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun gan ni. Ẹ̀rí mo ti ń rá bàbà tí mò ń yíká ọ̀tún, bẹ́ẹ̀ ni mò ń yíká òsì, nítorí pé láìsí ọ lẹ́yìn mi, kò sóhun mo lè dá ṣe. Àá, bó bá jẹ́ ọ̀rẹ́ mi kan ló dúró, yóò pé bí ò bá rí mi kò lè jẹun bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Tí ò bá sì ti wá nínú ayé ẹ̀, kò sí nǹkan tó lè dá ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà tèmi. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ pé ẹ ṣé, mo dúpẹ́ oore. Ẹ̀yin ni aláfẹ̀yìntì tó ń jẹ́ pé kò ní gbẹ̀jẹ́. Ẹ̀yin ni olóore àgbà ńlá tí ò ní gbàbẹ̀ tẹ́lẹ̀. Bàbá mi arúgbó ọjọ́, mo gbé yín ga. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrè ní ẹ̀sìn, jájọ máa gbé Lédùmarè ga. Kájọ máa gbé igi lẹ́yìn ọgbà wa ga. Kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba. Nítorí pé láìsí Ọlọ́run nínú ayé wa, kò sí àwa náà ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ẹ, mo ti kalẹ̀ bíbá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá. Òun náà ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn, tí mò ń rọ̀ bí òwe. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan, aláṣàkẹ́ tí ò kọ́ mọ̀. Bó ṣe ń lọ nìyẹn, bó ṣe máa wà náà nìyẹn. Ẹ lè tí mo pé tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́, èmi àti àwọn àlejò náà làjìjọ máa ń wá ní gbogbo ìgbà. Ẹyẹ kì í fò kó fi apá kan fò. Òun náà ni ọ̀rọ̀ tèmi. Ṣé wá rí àlejò tèmi tèní, àwọn ojú tó ń sọ̀rọ̀ náà ni àwọn eléyìí ẹ̀, àwọn gbajúgbajà onímímọ̀. Tó bá tó àsìkò tẹ́ ò rí ojú wọn, ń fi ojú wọn, ń fi hàn yín. Ṣùgbọ́n ní báyìí, àsìkò ti tó tájọ gbára wa ní ìmọ̀ràn ráńpẹ́. Ọ̀rọ̀ mọ̀ràn tí mo kó wá lénìí, ó ní mo pe àkórí ẹ̀ ní ọgbọ́n ò dìgì. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n báyìí kò dìgì. Okùn ni wọ́n fi máa ń dìgì. Ní eléyìí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, nǹkan tó bá tọ́, òun ni ká fi ṣe. Ọ̀gá mi kan ń sọ̀rọ̀ lọ́jọ́ kan. Wọ́n ní àwọn fẹ́ tan tẹlifíṣànù, ẹ̀rọ móhùnmáwòrán. Àwọn wá lọ gbé ẹ̀rọ tí wọ́n fi máa ń yí ti amúlétutù. Wọ́n sì tẹ́ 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 tẹ́, kò tẹ̀. Ó túmọ̀ sí pé a lè fi ẹ̀rọ kíní tá a fi tan ẹ̀rọ móhùnmáwòrán ká lọ fi tan ti amúlétutù. Ọgbọ́n ò dìgì, okùn ni wọ́n fi máa ń dìgì. Bí àwọn Yorùbá bí wọ́n ṣe máa ń sọnù, bí àwọn bàbá mi ṣe máa ń sọnù. Bá ṣe wà níbẹ̀rẹ̀ ọdún tuntun yìí, bí ọdún ṣe ń bẹ̀rẹ̀ lọ yìí, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé n tó bá tọ́, ìka tó bá tọ́ sí mú, òun ni Yorùbá sọ pé wọ́n fi máa ń romú. N tó bá tọ́, òun ni ká máa ṣe. Bóyá ìwọ fẹ́ ṣòwò kan, gbogbo nǹkan tó o bá nílò láti pèlò òwò òun, òun ni kó o papọ̀. Má sọrí pé ẹ̀ lágbájá tí ń lo irú nǹkan báyìí láti ṣe irú nǹkan tó ń ṣe. Ṣé irú nǹkan tó ń ṣe yẹn, ṣé tí ìwọ bá lo irú ẹ̀ ṣe nǹkan tí ìwọ fẹ́ ṣe, ṣé ó máa yọrí sí dáadáa? Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe pátápátá, ẹ jẹ́ ká máa ṣe ní ọ̀nà tó tọ́. Ká gba ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ ṣe kí nǹkan tí a fẹ́ ṣe yẹn Kó lè wá yọrí sí bó ṣe dà, kó lè yọrí síbi tó yẹ kó yọrí sí. Ẹ wo àkàwé tí mo ṣe wípé o fẹ́ tan ẹ̀rọ móhùnmáwòrán, o wá lọ gbé nǹkan fi máa ń tan ẹ̀rọ amúlétutù tó bá ti pẹ́ tó o ti ń tẹ̀, wàá gbé jùúlẹ̀. Ṣé n tó fẹ́ tàn ṣó wá tàn? Kò tàn. Gbogbo àsìkò tó o sì fi ń tẹ̀, o ti fi ṣòfò. Eléyìí tó túmọ̀ sí pé ọgbọ́n báyìí kò dígí. Ohun tó bá tọ́ lásìkò tó tọ́, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa ṣe. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà lórí tẹlifíṣọ̀n Kaftan Yorùbá. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu náà ni pé bí ọdún ti ń bẹ̀rẹ̀ lọ yìí, gbogbo nǹkan tó bá tọ́, tó bá yẹ ká fi ṣe nǹkan, òun náà ni ká fi máa ṣe. Káyé máa gbé ohun tí ò tọ́ sídìí nǹkan tó tọ́. Tá a bá gbé ohun tí ò tọ́ sídìí nǹkan tó tọ́, á wá rí i pé nígbẹ̀yìn gbẹ́yín gbogbo ẹ̀ náà yóò wá rí bákan náà náà ni. A sì ti ṣe kíni? A sì ti fi àsìkò tó ṣòfò tó pọ̀ rẹpẹtẹ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn ká rè fi ẹsẹ̀ ká fi rajó díẹ̀. Nígbà tí ń bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé sórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo fẹ́ràn fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wá ń kalẹ̀, wọ́n ti wà ní àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ atọ́kùn.
Ọ̀gá, ṣé rí àlejò mi, wọ́n sì ń fi ẹnu rẹ́rìn músẹ́ músẹ́, gbogbo ilé ń kọ́ ṣàlàáfíà lẹ́dẹ́.
A dúpẹ́ o, kòrónà ò fi wá jọ ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́, Olúwa ṣeun. Ẹ o, ẹ̀yin ará ilé, tí rí ojú àlejò mi pé adúmáadán ni àwọn eléyìí, ọmọ dá ó di case. Ṣé ẹlẹ́ni rẹ́rìn ni? Ẹ̀rín ẹ̀rín yẹn, ẹ̀rín by force. Ẹ o, àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Adésànyà Adérónkẹ́ Comfort tí gbogbo ayé mọ̀ sí Ronnie.
Ronnie. Ronnie, ẹ ti rí pé ẹja ńlá ni àwọn tèmi gbé nínú omi lénìí, ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà ìlú yìí. Ṣùgbọ́n èmi á sì ṣe kí ni, wọ́n á sì máa fún wọn ní àǹfààní, wọ́n á sì tún fi ẹnu ara wọn, wọ́n á fi sọ gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Iṣẹ́ orin ni orí dá mi sí. Mo dẹ̀ tún máa ń kọ́ àwọn èèyàn ní bí a ṣe ń jó ní oríṣiríṣi bàtà àti lógun, hip hop dance, ballet dance ní àwọn school àti bí a fẹ́ ṣe ìgbéyàwó. Then mo máa ń ṣe ká tọ́jú tọ́mú fún èèyàn tí gbogbo èèyàn mọ̀ sí makeup.
Ẹ tún ń ṣe makeup artist.
Bẹ́ẹ̀.
Mọ́ gbogbo ǹ tẹ́ ẹ kà lẹ́ yìí, ẹ ṣe iṣẹ́ orin, ẹ̀ ń kọ́, ẹ̀ ń ṣe dance instructor, ẹ̀ ń kọ́ àwọn èèyàn ní bí wọ́n ti ń jó.
Gbogbo ẹ wà ní inú kóló kan náà.
Ní inú ibi kan. Ẹ sọ bẹ́ẹ̀ nítorí àwọn tó bá fẹ́ ṣe ìnáwó náà ṣà lè máa kọrin fún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì fẹ́ kunjú náà, àwọn ẹni fẹ́ ṣe ìnáwó náà ni.
Ìnáwó À ń kunjú fún.
Bẹ́ẹ̀ sì fẹ́ lọ jó náà, àwọn ẹni fẹ́ ṣe ìnáwó. Ó dáa, ó ti yé mi bá.
Party ló bá dé.
Party ló bá dé. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi, ẹ ti mọ bó ṣe máa lọ lórí ètò lénìí. Àlejò mi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo sì tún ṣe yín ní àlejò, ẹ rí gbogbo ẹ bó ṣe ń yọrùkú.
A ti ń mu tíì látàárọ̀, bóyá ká tí ẹ mú.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ dákun.
A tún mu díẹ̀ sí i.
Ẹ dákun.
A dáa fún yín lórí ètò yìí.
Ah, Olúwa ṣeun. Ẹ má bínú, àwa ò gbé sọ́sà.
Ah, ó gbóná fẹlifẹli.
Gèlè mo wé. Ó dáa bẹ́ẹ̀ ṣe ṣe hun. Àlejò lẹ́yìn lórí ètò. Ẹ o, ẹ sọ wípé olórin ni yín. Bóyá kí n dúró sí di ìyẹn náà, a sì máa tún sọ̀rọ̀ nípa ijó, a sì tún máa sọ̀rọ̀ nípa ijó. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ dúró nídìí orin, iṣẹ́ orin lọ́dọ̀ tiyín, kí lẹ ṣe rí sí?
Ah, iṣẹ́ orin jẹ́ nǹkan tó ládùn gan ni, tí ayọ̀ wà níbẹ̀, tí ìwúrí dẹ̀ wà níbẹ̀, tí ìgbéga dẹ̀ wà níbẹ̀. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, ìwúrí tó wà nínú iṣẹ́ orin ó pọ̀, ó pọ̀ gan ni.
Bẹ́ẹ̀ bá ń lọ làwọn èèyàn mọ̀ pé Ronny rèé o, Ronny lọ́tùn.
Ọlá rèé o.
Ronny lósì. Oh my God, let me snap, let me snap with you.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà bẹ́ẹ̀, Olúwa ṣeun, Olúwa ṣeun. Nídìí iṣẹ́ orin tá a wá ń sọ̀rọ̀ yìí, tí iyì ti wà yìí, tí ìwúrí ti wà yìí, tí tẹ̀yẹ tẹ̀rín tẹ̀yẹ tí gbogbo ẹ̀ ti wà yìí, ó ti tó bí ìgbà wo tẹ́ ti bára yín nídìí iṣẹ́ yìí?
Tá bá ní professionally, ó ṣẹ̀ṣẹ̀ máa pé, ó máa pé 10 years.
Ọdún 10.
10 years sí 11 years. But èmi máa celebrate ẹ̀ ní next year as 10 years. Tó ti jẹ́
Ọdún 10 lórí ìtàgé.
Lórí ìtàgé.
10 years on stage.
A sọ ká kàn máa join ní choir ká máa ṣe tó jẹ́ pé
Tẹ́ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ orin tẹ́ ẹ wá ń ṣe yìí lọ́dọ̀ tiyín, báwo ló ṣe bẹ̀rẹ̀ gangan?
Nígbà tí mo bẹ̀rẹ̀, nígbà tí mo wà ní primary four ní ilé ìjọsìn tí mò ń lọ nígbà yẹn, Foursquare. So èmi ò mọ̀ pé mo ní ẹ̀bùn orin. Àwọn èèyàn ló máa ń sọ fún bàbá mi nígbà yẹn pé ọmọ yìí ó máa lọ gan ní ìdí orin yìí. Ó wá di pàtó ní ọjọ́ kan tí wọ́n ṣe bí concert. Ibẹ̀ ni mo ti kọrin tí àwọn pastor gbogbo wọn wá dìde lọ́ ní kán nawọ́ sí mi, kán gbàdúrà fún mi pé mo máa ṣe àṣeyọrí Ìdí ẹ̀.
Yọrí nídìí ẹ̀.
So ibẹ̀ lèmi náà ti wá rí pé ó dàbí pé mo ní nǹkan lára, àti pé tí máa ń kọrin, máa ń rí pé àwọn tó wà níta máa yọjú wò mí. Àwọn èèyàn, àwọn àgbàlagbà máa tẹríba. Ó ló jẹ́ kí èmi náà wò pé ó dàbí pé lóòótọ́ ni kíní yìí wà níbẹ̀.
Ó máa wà níbẹ̀.
Làwa ń try láti máa jẹ́ kó máa dàgbà sí.
Kó máa dàgbà sí. Ó dàbí nígbà tẹ́ ti wà ní ọmọ ọdún, tẹ́ wà ní primary four yẹn. Ṣùgbọ́n nígbà tẹ́ wà ní primary four yẹn, ìyẹn ò kì í ṣe ọdún 10 sẹ́yìn. Tẹ́ ẹ mú un bí iṣẹ́ yìí.
Mi ò mú bí iṣẹ́ nígbà yẹn torí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe.
Nígbà tẹ́ wà ní primary four.
Mo kàn ṣáà, inú mi kàn dùn pé mò ń ṣe ni. Inú mi máa, ó jẹ́ nǹkan tó jẹ́ pé máa ń mú inú mi dùn. Ó máa ń jẹ́ káwọn èèyàn yẹ́ mi sí, ó máa ń yẹ́ àwọn òbí mi sí. So èmi kàn rí pé, ah, mo rí gẹ́gẹ́ bí nǹkan tó ń jẹ́ kó máa yẹ́ mi sí. So mi ò tí ì mú lọ sí orí pé à ń ṣe àwo jáde, à ń lọ pé kí wọ́n máa sanwó fún yàn, kí wọ́n máa, Ẹ̀hẹn, so ìyẹn ò ju bí church, kí church mi àbí church branch church mi àbí church ẹ̀gbọ́n mi kan àbí ẹ̀gbọ́n daddy wa kan ní wá kọrin, so kò dàbí mo ò ní instrumentalist tèmi.
Fún yàn. Ẹ̀yin kàn fi ń ṣe bí ṣeré ṣeré. Kán pè yín.
So òun ni mo ṣe mean pé professionally ní 10 years.
Ní ọdún 10.
Ìyẹn ni.
Nítorí àwa fẹ́ sọ̀rọ̀ ní ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ professionally yẹn ní bí ọdún 10 yẹn, wípé kí ni ẹ ṣe wò ó pé, à, orin tí mò ń kọ tí gbogbo èèyàn ń wò mí yìí, orin tí mo ṣáà kan ń ṣe praise worship káàkiri tá a ṣáà ń ṣe oríṣiríṣi, ká wá sọ ọ́ di iṣẹ́, wípé kí ni nǹkan tó gbé yín dé díẹ̀ gangan tẹ́ fi wá wò pé jẹ́ n bẹ̀rẹ̀ orin yìí professionally jàre? Bóyá nǹkan kan tó dàbí nǹkan kan tẹ́ ẹ rí.
Nígbà tó dé ìpele kan, mo rí wípé mo need láti tẹ̀síwájú sí i. Mo need láti orin tó ń gbénú mi, mo ní láti kọ fún gbogbo aráyé kan gbọ́. Àwọn orin tí mò ń gbà lójú àlá, nítorí wọ́n máa ń kọ́ mi lórin lójú orun pé àwọn orin yẹn, mo gbọ́dọ̀ fi papọ̀ kí n jẹ́ kí, torí mo mọ̀ pé Elédùà tó ń fún mi lójú orun, ó ní ìdí pàtó tó fi fún mi. Ó fẹ́ káwọn kan gbọ́ ni.
Tó fi fún yín.
So mo ní láti máa bẹ̀rẹ̀ sí ní ṣe àwo orin yẹn síta ní díẹ̀díẹ̀ káwọn èèyàn lè máa gbọ́, kán lè mọ nǹkan tí Ọlọ́run bá mi sọ ní ààyè tèmi.
Tó ń bá yín sọ. So wá dàbí ìgbà tó jẹ́ pé bí ọdún 10 sẹ́yìn yẹn lẹ kọ́kọ́ gbé bóyá bí single alákọ̀ọ́kọ́ bọ́ta.
Ní album mi àkọ́kọ́ kọ́kọ́ jáde, Iṣẹ́ Olúwa.
Album yẹn tó bí track mélòó nínú ẹ̀?
Bí like ó tó 15.
Track 15 nínú àwo orin ẹyọ kan.
Nínú iṣẹ́ Olúwa.
Bí àkórí mélòó lẹ lè rántí nínú?
Mo lè rántí Ìfìyìn f'Olúwa, mo lè rántí Na You, mo lè rántí Hem of His Garment. Ó ti pẹ́.
Bí 15.
Ó ti pẹ́ o.
Ọdún 10 ìpẹ́jù mi bórin yín ni. Àwọn orin wo lẹ wá mọ̀ ń kọ káàkiri? Bọ́ bá pè yín pé Ronnie o, wá kọrin níbí o. Ṣé kìí ṣe àwọn orin òun náà ló yẹ kí ẹ tòjọ, kí ẹ rí mọ́ kọ káàkiri? Ó yá, ẹ tún rántí bí méjì sí.
Kí n tún rántí bí méjì sí. Àfi tí máa ń, kí n lè rántí àpèlé Àkórí ẹ̀ yẹn ni kókó.
Àkórí ẹ̀.
Tẹ́ bá ní kí n kọ́, mo lè kọ́.
Mẹ́ta tẹ ti sọ, ó yá, mẹ́ta wo lẹ ti sọ ń sìn?
Mo ti sọ Na You.
Na You.
Mo ti sọ Ìfìyìn f'Olúwa.
Fìyìn f'Olúwa.
Mo ti sọ Hem of His Garment.
Ẹ mọ̀, torí èmi rí pé àwọn àkórí èbó èbó ni. Ó yẹ jẹ́ àkọlára.
Eléèbó ni mí, àbí kí lẹ sì rí mi sí?
Ah, ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Ẹ jọ̀ọ́.
Ẹ́n, mo pàlù fún yín, mò ń bọ̀.
Eléèbó ni mí.
Mò ń bọ̀. Nígbà ẹ mọ̀ dárúkọ yín lẹ́ẹ̀kan, mi gbọ́ kí ẹ pe orúkọ yín ní Beyonce. Ah, Ronnie King.
Ronnie. Yeah.
Ronnie King. Rónkẹ́ ní jẹ́ báun.
Adérónkẹ́.
Ó yá, ẹ kọ lára Fìyìn f'Olúwa fún mi ká gbọ́.
Ègè yẹn ní Fìyìn f'Olúwa o, ẹ bá mi fìyìn f'Olúwa o, ẹ wá bá mi gbé, ẹ wá bá mi gbé Jésù ga.
Ah, ṣó ti tán nù?
Ẹ kó rọ̀ sí ẹnu.
Tí mo ti ẹ kọ verse kan sí. Tí mo ti bẹ̀rẹ̀ sí ní jó. Ẹ wá bá mi gbé, ẹ wá bá mi gbé Jésù.
Ẹ wá bá mi gbé lélelele.
Jésù ga. Àlejò mi, verse òun la fi wọlé ńgbà bá máa dé. A fẹ́ lọ jókè lọ́hùn, a fẹ́ fi ẹsẹ̀ rájò, ẹ rí pé ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n à ń mú ní ẹsẹ̀ ẹsẹ̀ ní ìjíròrò òwúrọ̀ náà ní ètò. Ẹ jẹ́ n fún yín láǹfààní yìí. Orin wo lẹ fẹ́ ká lè fi ẹsẹ̀ rájò, ká fi sinmi díẹ̀? Mo rí pé bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ tí dé náà láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Màá fẹ́ kàn kọ orin yìí tí mo ṣẹ̀ gbé jáde lọ́wọ́lọ́wọ́, Tèmídayọ̀.
Tèmídayọ̀ lẹ fẹ́ ká fi ẹsẹ̀ rajó. Tí a bá fi Tèmídayọ̀ fẹsẹ̀ rajó tán, tí a bá wá dé, ẹ wá sọ gbogbo ohun tí orin òun tó bá dé, ẹ wá sọ fún mi. Ẹ̀yin ará ilé, àlejò mi, wọ́n ní àwọn ní orin kan tí sì ń gbóná, tí ṣe yàjó yàjó fẹ́lẹ́fẹ́lẹ́. Ó fẹ́ jẹ́ orí tẹlifíṣàn Kaftan Yorùbá náà lẹ ti kọ́kọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ ohun. Ẹ̀hẹ́n. Ká lè fi orin òun, ká lè fi ẹsẹ̀, ká fi rajó. Nígbà tí a bá fi padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ̀yin ará ilé, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín mi àti àlejò mi àjọ ń ṣe kí ni, àjọ gbé Jésù ga níbí báyìí. Wọ́n sì wá kalẹ̀, wọ́n wà ní digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ ǹlẹ́.
Ojú oge.
Ah, ṣé ń gbọ́? Àlejò mi tèní yìí, àlejò ńlá ni mo gbà. Ẹ̀yin ará ilé gan ti rí nílé pé àlejò ńlá ni. Atọ́kùn number 2. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, orin tá a lọ wò, ẹni ẹ̀ ń gbóná ní fẹlifẹli, ń ṣe yàjó yàjó lọ́wọ́. Orin òun, kí ló bá dé? Kí ni ẹ ṣe gba inspiration fún? Kí ni gbogbo ohun tí ẹ bá mọ̀ nípa orin òun? Ẹ jẹ́ a gbọ́.
Orin yẹn sọ wípé èmi lẹni àbáta ká fi ràtùpà tó wá ń dẹni àjítaná wò.
Kábíyèsí Ọlọ́run.
Èmi lẹni táyé ti kọ̀ sílẹ̀ tó wá ń padà wá jọba. Orin yẹn, àwọn ọ̀rọ̀ ìṣírí, ìwúrí tó wà nínú orin yẹn, ó ní agbára.
Bẹ́ẹ̀ni.
Tí a bá fi dídà tèmi, mi rò pé mo lè gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn kalẹ̀. Torí ní lóòótọ́ mi ò gbọ́ Yorùbá dé bẹ̀. Àmọ́ àwọn ọ̀rọ̀ yẹn ń wá sí mi lórí. Nǹkan tó gbé orin yẹn jáde nínú mi is, kò ju pé ìdùnnú.
Ìdùnnú kan ṣubú layọ̀ fún mi ní bí last month. In fact, orin yìí ni orin tó jẹ́ pé ó easy fún mi láti ṣe.
Láti kọ jù.
Ó kàn dàbí wẹ́rẹ́.
Tẹ́ tún fi ṣe.
Ibi tí mo ti ń sọ pé ẹgbọ́n orin yìí o, bẹ́ẹ̀ ni director kan kàn tún dé lónìí, mo gbọ́dọ̀ ya iṣẹ́ yìí o, a máa ya iṣẹ́ yìí ni o. Ó lóun máa yà níjọ́ yẹn, ó ní fídíò yẹn dẹ̀ máa jáde níjọ́ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe rí. So ìdùnnú yẹn kàn mú ṣiṣẹ́ kan pẹ̀lú àwọn tí mo tún wá ń bá pàdé tó kàn ń ràn mí lọ́wọ́ nídìí iṣẹ́ orin yìí. Mi ò rólùrànlọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí alábàárò yàtọ̀ sí àwọn tí alábàáṣiṣẹ́ tó kàn máa bá ẹ ṣiṣẹ́, tó máa béèrè owó, tó máa kò sẹ́ni tó Kò sẹ́ni tó ń yẹ̀yàn wò, kò sẹ́ni tó tiẹ̀ ń wò bóyá ṣó dáadáa ló wà, ṣó ti jẹun láàárọ̀ yìí, ṣó sùn, ṣó jí, ṣó rí ń fọ́ ẹ̀, kò sí.
Owó ni.
Àmọ́ ṣàṣà dédé ni mo sáré rí àwọn èèyàn tó kàn dìde mọ́ mi, tó bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́ mi.
Ọlọ́run gbé dìde.
So ìjọ yẹn, inú mi ó so dùn, ayọ̀ mi so kún tó jẹ́ wípé mo kàn sọ̀rọ̀ jáde pé Tèmídayọ̀. Mo á rò pé Tèmídayọ̀ kẹ̀. Ibi tí mo ti ń lọ sóṣòdì ní bíi two last month ni mo kàn ṣe Tèmídayọ̀, Tèmídayọ̀, mo ṣàbẹ̀rẹ̀ sí kan Tèmídayọ̀, Tèmídayọ̀, ìtókù ò jáde. Bó ṣe wá di later, ìtókù bẹ̀rẹ̀ sí ń jáde, ló bẹ̀rẹ̀ sí ń jáde. Gbogbo orin tèmi máa ń kọ níwájú Ọlọ́run àti èèyàn, inú àlá ni mo ti máa ń gbọ́ wọn, ni mo ti máa ń náà ti máa ń kọ́ mi.
Ti máa ń gbà wọ́n.
Eléyìí nìkan ni mo lè sọ pé mo gbọ́ bí mo ṣe ń kọjá lọ bí létí létí mi, ká wá ṣa ìtókù sí ní studio tó fi dodindi.
Ní díẹ̀ díẹ̀. Tó fi wá dodidi.
Tèmi fúnra mi bá ń gbọ́ gan, mo máa ń jó.
Tèmídayọ̀, ẹ̀ a ti gbọ́ ọ́nlé, a ti wò ó. Ẹ̀yin gan fẹnu yín kọ díẹ̀ fún àǹfààní ká fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ká fún wọn láǹfààní kékeré.
Ẹ fẹ́ gbọ́? Olóòtú olóòtú, ẹ fẹ́ gbọ́?
Ẹ jẹ́ á Èmi tí ẹ ti gbọ́, ká fún àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa
Ẹ má sọ fún mi pé orí yín wú bí gàrí yíbò tí má ṣe tán.
bí irú Táíwò báyìí, wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ó yá, ẹ jẹ́ kí a gbọ́.
Ó ní èmi lẹ́ni àbáta káfíńrà tùpà tó wá dẹni àjítọ̀nà.
Àjítọ̀nà.
Èmi lẹ́ni táyé ti kọ sílẹ̀ tó wá padà wá jọba. From nobody to somebody, ó mú mi jókòó láàrin àwọn aládé. Àdúrà mi gbà ó. From zero to hero, mo ṣoríire ọlá, ẹ bá mi dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́.
Tèmídayọ̀, ẹ bá mi
Ẹ ṣe yẹ kan.
Mi ìdárúkọ ọlá ńbẹ̀.
Àlejò mi, ẹ ṣe yẹ kan, ẹ ní kí n ṣe àwọ̀ nígbà tí ẹ̀ ń ṣe orin, ẹ wá lè rán ni sí ọlá. Nítorí kẹ wá pé "Ah, ọlá o, orin yìí o, mo fẹ́ kó wá bá ń kópa lórí ẹ̀."
Ẹ sì máa kópa.
Torí ṣe ló dàbí pé ìtàn ìgbésí ayé mi lẹ fi ń kọrin.
Ẹ ṣú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àwò, olóòtú.
Ẹ má jẹ́ ká tún ẹ má yẹ ká tún túṣu, ẹ ti kọ́ tán, ẹ ti kọ́ dégbò ẹ̀ sínú orin. Ẹ ó dáa, Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
Síwájú àti síwájú sí i, iṣẹ́ yín, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní di iṣẹ́ oníṣẹ́.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín, àmín.
A ti sọ̀rọ̀ nípa Tèmídayọ̀. Ṣé Tèmídayọ̀ yìí nísìn, ṣé ó ti wá jáde síta? Ṣé gbogbo àwọn èèyàn tí ń rí wò?
Ó ti jáde ó ní lọ́wọ́lọ́wọ́, orí social media nìkan ló ṣì Ló ṣì wà, kò tí ì dé ilé amóhùnmáwòrán kankan.
Ló sì wà. Mo ti sọ pé àwa lákọ̀ọ́kọ́, àwa lákọ̀ọ́kọ́ já ojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé.
Àwa la já lójú.
Ẹ ṣé, mo dúpẹ́, ilé iṣẹ́ yín ò ní jóná.
Kaftan Television Yorùbá ni wọ́n ń pè bí.
Bẹ́ẹ̀ ni, Kaftan Tẹlifíṣàn Yorùbá. Ilé iṣẹ́ yín ó máa gbòòrò sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé ní ó máa yọrí sí rere.
Àmín o.
Wọn ò ní pa TV station yìí tí o.
Àmín. Àṣẹ wà.
Àwọn tó bá ní ẹ̀ ní dé bá, àwọn gángan lẹ̀ ní dé bá.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí ó ṣe máa lọ́nu.
Ẹ mọ́ tiẹ̀ ṣàdúrà sí.
Ẹ má jẹ́ ń ṣépè.
Ẹ mọ́ ṣe pé àlejò mi, iṣẹ́ orin tẹ̀ ń sọ yìí, ẹ mẹ́nu bà díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni kí n sọ pé ṣé láti bí ọdún 10 tẹ́ ẹ ti ń ṣe professionally yìí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti rí tó ti dàbí àwọn ohun má lè gbàgbé, tàbí kí n sọ pé àwọn àdojúkọ tó dà díẹ̀díẹ̀ nídìí iṣẹ́ yìí?
Ó pọ̀ o. Èyí tó wú ni lórí wà ń bẹ̀, èyí tó sọ nínú wà ń bẹ̀.
Èyí tó ń mú ni dàbí ẹni tí ò mọ̀ ṣe wà níbẹ̀ o. Àwọn yẹn ló pọ̀ jù. Ìwúrí yẹn díẹ̀díẹ̀ ó ṣẹ̀ ń bọ̀ ni. Àwa ti lọ sí ṣọ́ọ̀ṣì kan rí tó jẹ́ pé pẹ̀lú full band ni. Tá a múra, tá a ró dẹ́dẹ́, tá a ró dẹ̀dẹ̀. Tá a jókòó tí wọ́n fi parí program yẹn tán pè wá.
Ọmọ ọlọ́mọ láàárín èrò. Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Mo sunkún jáde ni.
Kábíyèsí.
A dẹ̀ tí rí ibi tí a máa ti lọ kan tó máa ní, wá pẹ̀lú gbogbo àwọn olórin rẹ ni àwọn full band yẹn, full band lolóyìnbo máa ń pè.
Full band
Tí wọ́n sì gbé envelope pẹlẹbẹ ilé ẹ lọ́wọ́, á dàbí kó sọnù. Tó dẹ̀ rí àwọn ọmọ ọlọ́kùnrin lọ́kùnrin, àwọn baálé ilé tán tẹ̀lé ẹ, èyí tó ń lu dùrù, èyí tó ń lu kíní, tí ó máa sọ pé ó ti gbowó, ẹ gbowó náà máa fún mi lọ́rùn. Àwọn yẹn wà níbẹ̀. Àwọn ìmí gan tó kàn máa dé bóyá ìdí ẹ tó kàn ṣe bí pé ojú tí wọn lọ, wọ́n á kàn máa bínú orí láì nídìí. Wọ́n lè ní má jókòó síbẹ̀, wọ́n lè ní microphone yẹn kọ́ ló máa dì mú. Ìkórìíra. Olóyìnbo mo like wọn púpọ̀. Wọ́n máa ń celebrate ara wọn. Ó bá ju kúnkúrú, wọ́, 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 wọ́. Kò sí inú tiwa. Kàkà bẹ́ẹ̀ wọ́n á máa yẹ̀ ẹ́ wò ní kí ló ń. Sórí ìyẹn náà wà. But a dúpẹ́ fún Ọlọ́run pé gbogbo àwọn ìrírí yẹn kò borí wa. Àwa là ń borí wọn torí à ń gbèrò sí i lójoojúmọ́. Lójoojúmọ́ là ń dà sí i. Ẹ̀yin ẹ wo ojú yín ló ń gún rángan yìí. Mo gbọ́ orin yín níjọ́wọ́ lórí Facebook, lórí mi ń dìde bí gàrí Íbò.
Ẹ ti panudé.
So, ẹ wo, ọ̀tá kan lè máa ṣe lásán ni. Tọ̀tá ló pọ̀ jù ṣá, but à ń borí wọn lójoojúmọ́.
Ṣùgbọ́n nídìí iṣẹ́ orin ẹ̀mí, orin ẹ̀mí la pè, kí ló wá dé tó rí bẹ́ẹ̀?
Ẹ̀mí ò sí lára àwọn kan, ó ti fò lọ. Ó ti fò lọ, ó ti fò lọ tètè, tètè.
Kí lẹ̀yin wá rò pé a lè ṣe?
Pé a lè ṣe.
Kí la lè ṣe?
Àfi ká máa gbàdúrà fún wọn, kí Ọlọ́run bá kó sí wọn nínú, kí Ọlọ́run ká lè máa gbàdúrà pé kí Ọlọ́run mú wa, kó fún wa ní agbára láti borí wọn. Kó má, gbogbo ohun tó bá ń sọ yẹn, kó máa bọ́ sínú ẹ̀yìn etí wa, kó má bá mú wa ṣubú, kó má bá mú wa kọsẹ̀.
Ká kún fún àdúrà.
Bẹ́ẹ̀ni.
Náà ni àmọ̀ràn tí yín fún wọn, fún gbogbo àwọn, bóyá àwọn olórin ẹ̀mí tán dàbí ti yín báyìí, tó jẹ́ pé níbi tó yẹ kí a ti jọ gbárùkù tíra wa, ká ti jọ kóra wa mọ́ra, ká ṣeré, ká ṣe oríṣìíríṣìí, tó jẹ́ pé ìkórìíra la bá ń bẹ̀ lọ́dọ̀ tí yín, àmọ̀ràn tí yín ni pé àdúrà, sí àdúrà nìkan.
Ká máa gbàdúrà fún wọn ni. Ká wá dé máa gbàdúrà pé kí Ọlọ́run máa gbé wa sókè ju àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ. Tá bá dẹ̀ tí ń bá wọn pàdé, kí Ọlọ́run máa fún wa lẹ́mìí sùúrù láti bá wọn lò.
Láti bá wọn lò.
Torí wọ́n lè mú yàn ṣẹ Ọlọ́run.
Wọ́n lè mú yàn ṣẹ Ọlọ́run. Àwọn irú àdojúkọ tẹ ẹ sọ, tẹ ní bóyá kí èèyàn ti kó ọmọ ẹgbẹ́ bí méje, bí seven.
Seven. Pẹ̀lú aṣọ tó ró dẹ́dẹ́, tó ró dẹ̀dẹ̀.
Bí seven, bí méje. Sí olú ìjọ.
Láti
kẹ wá dé bẹ́ẹ̀, láti lọ kọrin ògo. Kẹ wá túraká. Kí Ronnie kan ṣeré bí wákàtí kan àbọ̀. Kẹ̀kan wá lọ ní kọ́kọ́ sọ pé, "God bless you.
Kúnlẹ̀ síbẹ̀.
My sister."
Gbogbo ìjọ ẹ nawọ́ sí. Ẹ nawọ́ sí arábìnrin yẹn, wá gbàdúrà. Ẹ lánú pòrò.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ńgbà bá padà dé. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, ẹ ó lè dàbí eré kó dàbí àwàdà. Ṣùgbọ́n irú nǹkan báyìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn, màá sọ nígbà tá a bá padà dé. Irú nǹkan báyìí ó ti ṣe nǹkan tó pọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Orin wo lẹ fẹ́ ká rè fi fi ẹsẹ̀ rajó?
Ẹ bá mi fi, kí ló ń porúkọ ẹ̀? He Reigns Forever sí.
He Reigns Forever.
He Reigns.
Láti ọwọ́ àlejò mi, Ẹ̀hẹ́n.
Ronnie.
He Reigns Forever láti ọ̀dọ̀ àlejò mi Ronnie. Wọ́n ní ká rè fi fi ẹsẹ̀ rajó, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ìjíròrò Òwúrọ̀ òun náà lètò. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò, à ń sọ bí ti ń lọ, bí ti ń lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Kó tó di pé àárẹ̀ fi ẹsẹ̀ rajó. Àlejò mi náà wọ́n ṣe wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé atọ́kùn. Pretty atọ́kùn.
Ah, ṣé ń gbọ́? Ẹ mọ̀ sàmì. Ó dà, ẹ jẹ́ kí bí àwọn ilé ìbò ṣe kọ́ wa, no, bí àwọn ilé ìbò ṣe kọ́ wa kọ́, bí àwọn bàbá mi ṣe kọ́ wa, wọ́n á pé, a sọ pé ẹ ṣé mà.
Ẹ ṣeun.
À ń sọ̀rọ̀ lọ nípa àwọn bóyá ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan fún àwọn olórin ẹ̀mí tàbí àwọn tó bá pè láti wá bá wọn ṣiṣẹ́ nínú ilé ìjọsìn wọn. Pé a sì ti kó ọmọ ẹgbẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin náà ẹ ti ró dẹ́dẹ́, ẹ ti lọ sísọ ìyá oníléèsì, ẹ ti ra léèsì, ẹ ti lọ sísọ, ẹ ti gbé fún télọ̀.
Oníbàtà.
Télọ̀ gan ti sọ pé 5,000 lówó mi.
Lówó mi.
Lórí pé a lè ṣe iṣẹ́ ìránṣẹ́.
Ìránṣẹ́.
Nítorí pé Yorùbá gan máa ń sọ̀rọ̀ pé bá bá ṣe rìn náà ni wọ́n ṣe máa ń kó èèyàn. Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹn, ẹ wá ṣe iṣẹ́ ìránṣẹ́ tán, wọ́n á gbé envelope wọn. Ah, ó pẹlẹbẹ gan ni, ó flat, kò wú. Kí ni ẹ̀yin bá mi rí sọ fún irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ní ìṣẹ́jú kan ká tó kúrò ní àdúgbò yẹn?
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ohun tí a bá fowó rà kò kí ń pẹ́ lọ́wọ́ ẹni. Tí táwọn bá rí ní rí pé ẹni yìí ó ti mí sí ìjọ mi. Bí pàápàá jùlọ tí olórin ẹ̀mí bá wá sí inú ìjọ kan láti wá ṣiṣẹ́ ìránṣẹ́, bó ti lè wù kó kéré mọ́, a máa rí láàárín àwọn akọrin tó máa gba nǹkan kan lára onítọ̀hún.
Bẹ́ẹ̀ni, tó máa gba ìmísí.
Ó lè jẹ́ bí ó ṣe ń hùwà, bó ṣe ń kọrin, bó ṣe ń ṣe, bó ṣe ń sọ̀rọ̀ ni wọ́n máa. So ìjọ wọn lápapọ̀ kò ní rí bákan náà bí onítọ̀hún ṣe wá, bó ti lè mú bó onítọ̀hún ṣe, bí ó ṣe dára tó àbí bó ṣe mọ̀ ọ́ ṣe tó. So tí o bá wá lè fowó ra iyì, tí o ò lè celebrate onítọ̀hún yẹn, wọ́n ò lè celebrate tìwọ náà. Kò sí Jésù Olúwa wá nínú ẹ̀. Bó bá ṣe ń ṣe Jésù Olúwa wa, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe. Torí àwọn tó kó wá yẹn, àwọn yẹn máa yá jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Olúwa ẹ̀ dẹ̀ máa di, ó máa dàbí pé èèyàn ò yẹ àwọn èèyàn rẹ̀ sí. Torí ẹ ọmọ èmi máa ń sọ fún àwọn èèyàn, mi ò kí ń charge church, mi ń sọ pé iye báyìí mo fẹ́ gbà, máa sọ fún church pé èló lẹ fẹ́ fún wa kí n lè mọ̀ bóyá èèyàn méjì péré ni kí n mú wá, àbí èèyàn mẹ́ta, àbí èèyàn mẹ́rin, àbí èèyàn márùn-ún. But nígbà tó bá sọ pé kó gbogbo àwọn òṣìṣẹ́ rẹ wá, tá wá kó wọn dé tẹ́ wá, kò dáa.
Kò dáa.
Ẹ lè jẹ́ ká lọlé pẹ̀lú ìdùnnú níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà ni.
Kò lè dàbí. Àwọn tó ń bá èèyàn ṣiṣẹ́ gan-an, ìmí á fìyàn lẹ̀. A ní ibi tó máa ń lọ kò ń fún wọn lówó, á gbowó kò ní fún wọn lówó. Nítorí kò ń ṣe nítorí àwọ̀ owó tí wọ́n ní ká ní kan fún wa yẹn àbí tí wọ́n fẹ́ fún wa yẹn, kò ń ṣe pàtó nítorí tiwa o.
Kì í ṣe
Àwọn tó ń bá wa ṣiṣẹ́ nítorí iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn tí wọn ò kí ń ṣiṣẹ́ kankan. So ìwọ tó bá ní ẹ ò lè fún olórin ẹ̀mí, kúkú máa lo àwọn akọrin ìjọ rẹ. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, nǹkan tí o ò bá fowó rà kò lè pẹ́ lọ́wọ́ ẹ náà. So bó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ rèé fún gbogbo ẹ̀yin wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run tẹ́ wà nílé. Àlejò mi wọ́n ń gbà wá nímọ̀ràn náà ni wípé ká jọ ká tẹ̀ máa gbìyànjú díẹ̀díẹ̀, ká máa dùn àwọn àlejò wa. Àwa la lọ pè wọ́n níbi tán jókòó sí, ká máa dùn wọ́n nú. Sister mi, ẹ ti sọ fún wa lẹ́ẹ̀kan bí Ọlọ́run ṣe máa ń fún yín ní àwọn ìmísí, ìmísí. Ṣé lẹ́yìn àwo tẹ́ ẹ ṣe ní ọdún 10 sẹ́yìn tẹ́ sọ yẹn, ṣé ẹ tún ti ṣe àwọn àwo orin míì?
Láti ìgbà yẹn, mo tún ṣe He Reigns.
He Reigns. Ìyẹn ní track mélòó nínú?
Ìyẹn ní bí 16.
Ìyẹn ní bí 16. Ní ọdún wo nìyẹn bọ́ta?
Ìyẹn bọ́ta ní 2007.
2007. Dàbí bí ọdún bí.
Àwo àkọ́kọ́, 2012, sorry, 2012.
Ó dàbí bí ọdún 5
Ìkejì wá bọ́ síta ní 2018.
2018. Bí ọdún 6. Ẹ̀yin sì fẹ́ràn kí ẹ máa jókòó dáadáa, kí ẹ gba orin wọn. Torí irú orin bí 16 yẹn, ẹlòmíì ó ti fi ṣe àwo orin bí mẹ́rin. Bàbá ní track mélòó ló wà ní, wọ́n á ní "To the glory of God."
Oh my gosh.
Ó máa tó bí track mẹ́rin mẹ́rin. Ẹ mọ̀ jẹ́ rẹ́rìn.
Ìyẹn ò ṣiṣẹ́ rárá, ó lazy.
Ó dáa.
Ẹ̀yin tí kẹ́ ẹ ti farabalẹ̀ láti kó àwọn orin yẹn pọ̀. Ẹ jẹ́ ká tún mú, torí mo fẹ́ kí ẹ tún kọrin díẹ̀ fún àwọn ará ilé mi kó tó di pé a máa dágbére lórí ètò, a sì tún máa sọ̀rọ̀. Track yẹn, ṣé ẹ lè rántí àwọn àkórí yìí?
Nínú ẹ̀, mo rántí tí gbogbo ayé tí ẹ, ó ti fẹ́ gbé wa dókè díẹ̀ kó tó di pé àmín, kó tó di pé kòró dá gbogbo ẹ̀.
Yóò tún gbé yín dókè. Torí a sì máa sọ̀rọ̀ kòró ọ̀hún pàápàá. Ó yá, track mélòó ó ní ẹyẹn nìkan lẹ rántí?
Mo rántí, mo rántí púpọ̀.
Ń fún yín lẹ́gbàá. Ó yá.
Mo rántí ìyẹn. Tó bá jẹ́ ẹni máa kọ́ ǹsìn, màá máa rántí.
Ẹyẹ ẹ tí ẹ sọ náà.
Mo rántí Elédùmarè. Mo rántí,
Nígbà kan bá ti pọ̀ jù náà.
Ó ṣe é ṣe.
Ó ṣe é ṣe.
Mo rántí,
Ẹsẹ̀ ẹyọ kan péré sí.
Kí là ń pè orúkọ yìí o? Orin Nàìjíríà tí mo ṣe, Arise.
Arise. Ẹ ó yá. Èwo lẹ fẹ́ kọ lára ẹ̀ fún wa?
Ó ti pé mẹ́rin. Ó ti pé mẹ́rin. Na You.
Alá ètè Na You.
He Reigns. Ẹ jẹ́ n kọ He Reigns.
He Reigns. Ó yá. Èyí tẹ́ ẹ ní ó ti fẹ́ gbé yín dókè òun.
Òun ni mo sọ yìí. He Reigns.
Ó yá. Ẹ jẹ́ a gbọ́.
Ó ní, Lord, you reign forever.
Títí láéláé. Èmi gan mọ orin o.
He reigns forever. Títí láyé. Lord, you reign forever. Ọba tó dá mi sí. He reigns forever. Títí láyé.
Ah, ó ga. Ṣé kàn sí wa jẹ́ pé nígbà bá ní ẹ kọrin fún wa, ẹ sì kọ line méjì, ẹ bá dákẹ́. Nígbà orin ti bẹ̀rẹ̀ sí ní dùn.
Nítorí àkókò ni.
Nítorí inú orin òun, mo mọ̀ pé ẹ kí Ọlọ́run ní àwọn oríkì tó ṣe ràbàǹdẹ̀, ràbàǹdẹ̀. Ó yá, ẹ kọ àárín òun fún wa ní ìṣẹ́jú kan.
Ah, when I think about the things my God has done for me, my mouth no fit explain.
At all.
As he leave me dey wonder. Ó sáyé mi dára, ó sáyé mi di ìyanu ọlá. If no be for your power, I for don die.
Kò tiẹ̀ jọ́.
Lord, you reign forever. Bá mi kọrin wípé He reigns
Títí forever. Títí láé. Ẹ ṣé, ẹ ṣé. Wọ́n ní kí ẹ lọ gbọ́ a fúnra ra yín, kí ẹ lọ mọ́ gbọ́. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri. À ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan. Kí ni ẹ̀yin rí, coronavirus lọ́tùn, coronavirus lósì? Báwo ni ó ṣe ṣe lọ́dọ̀ tiyín pẹ̀lú iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe?
Ó really fẹ́ fà wá sẹ́yìn díẹ̀. Àmọ́ ní ògo Ọlọ́run, a sì dúró. Nítorí pé kò sí ìpéjọpọ̀ kankan fún almost one year. Kò sí ìpéjọpọ̀, ṣọ́ọ̀ṣì ò ṣe, wedding ò ṣe. Àwọn tó ti gbé wedding fún wa, wọ́n gbé owó wọn padà. Tí engineer ò sì sanwó padà fún mi.
Hey, abẹ́rẹ́ Ọlọ́run.
Ó jẹ́
Ẹ wá lè sọ fún wọn pé ẹ ti sanwó fún engineer kẹjọ mọ́ fà. Ó tiẹ̀ wá jẹ́ gèsì.
Kọ́jọ máa Mi ì fẹ́ kán borúkọ mi jẹ́, kó má dàbí pé Ronnie Deals kò dánwó padà. So ó really fa ìfàsẹ́yìn di round púpọ̀. But mo mọ̀ wípé nínú ọdún tuntun tá a wà yìí, 2021, nǹkan tí ń bẹ̀rẹ̀ sí ní pick up.
Nǹkan ti pick up. Àlejò mi, ṣé ẹ̀yin wà wò pé nínú ọdún kòró yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ yín tán jẹ́ olórin náà ni wọ́n tètè wò pé, ah, iṣẹ́ nǹkan tí kòró ń ṣe yìí, ah, ó dà pé kòró ti fẹ́ máa ṣe, wọ́n sì ti sáré wá tẹ àwọn bọ́tìnì míì láti tún máa jẹ́ kí lẹ̀yin wá ń ṣe sí àdúgbò yìí?
Èmi náà tẹ bọ́tìnì o, mi ò lè parọ́. Nítorí iṣẹ́ makeup, ká máa tún ojú ṣe, ká máa wé gèlè, ká máa ta irun, gbogbo ẹ̀ mo ti pa tì tẹ́lẹ̀. Àmọ́ kòró ló jẹ́ ń padà sí orí ẹ̀ kí n lè ro oúnjẹ jẹ.
Yóò dà, yóò dà.
So mo wò ó rá, mo wò pé àwọn èèyàn ń jáde, but àwọn èèyàn ń ya picture.
Bẹ́ẹ̀ni, Dáadáa.
Àwọn èèyàn ń ṣojú wọn lóge, wọ́n múnú ra wọn dùn. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ni o, virtual Oríṣiríṣi, Zoom meeting, gbogbo ẹ̀ tí wọ́n dẹ̀ ojú wọn dẹ̀ gbọ́dọ̀ gún régé, even though inú ilé wọn ló ti ń ṣe.
Wọ́n sì ṣe virtual, virtual oríṣiríṣi.
So òun ló wá jẹ́ kí n bẹ̀rẹ̀ ìyẹn padà. Mo wá bẹ̀rẹ̀ sí ní ta irun, bẹ̀rẹ̀ sí ní ta Àwọn ẹ̀ṣọ́ ojú, ẹ̀ṣọ́ ara.
Ẹ̀yin gan là bá kúkú wá pè ní kòrólà mi lójú.
Àtẹ̀sọ́wọ́. Kòró sí mi lójú.
Kòró sí mi lójú ẹ̀mí. Àlejò mi, ọ̀rọ̀ sì ti pọ̀ tí mo fẹ́ bá yín sọ, torí mo sì tún fẹ́ béèrè pé báwo lẹ ṣe ń kópa láti máa ṣe iṣẹ́ ijó mọ́ iṣẹ́ orin tẹ̀ tún ń kọ́ àwọn ọmọ. Ẹ sáré dá mi lóhùn nìyẹn ní ìṣẹ́jú kan, àsìkò mi ti sáré.
Ìyẹn ò really gbà mí láàmú. Mo láwọn ọmọ òṣìṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́, tó bá kan ọ̀rọ̀ ijó àbí ọ̀rọ̀ ká ṣe ojúlóge. Tí n bá níṣẹ́, tó bá di pé mi ò ráyè, màá ní kí ọmọ iṣẹ́ mi kan lọ ṣe. Tó bá dẹ̀ jẹ́ school náà ni, tí n bá ti kọ́ wọn ní àwọn ijó yẹn gangan tí wọ́n fẹ́ jó, àwọn ọmọ iṣẹ́ mi á lọ máa, wọ́n á lọ máa kọ́ wọn ní bí wọ́n ṣe máa perfect ẹ̀, tí wọ́n ṣe máa mọ̀ dáadáa.
Wọ́n lọ máa ṣe. Ṣe. Ẹ̀hẹn. Ibi tí mo wá dé dúró lé léyìí, nípa ọ̀rọ̀ ijó yìí, ẹ sì máa padà wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ máa wá sọ oríṣiríṣi àwọn nǹkan tí ijó tán lè ṣe fún wa láti ṣe ara wa lóore. Ṣé ẹ̀ ní wá?
Mo máa wá o.
Ẹ máa wá. Ó dáa.
Nígbà tí mo mọ̀ pé ọ̀gá mi ó nà mí ni.
Ẹ̀hẹn, ń nà yín o, ń nà yín o. Àlejò mi, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára fún àwọn ará ilé, àwọn kankan tí wọ́n sì tún fẹ́ pè yín, tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Tí ní gbogbo social media náà la wà. Lórí YouTube, mo wà níbẹ̀ bí Ronnie Music TV. Ronnie Music TV. Ronnie Music TV.
TV.
Tó bá jẹ́ orí Instagram ní @RonnieDRonke. @RonnieDRonke.
Ronke lórí Instagram.
Ronnie D tí mo spell yẹn náà ni. Tó bá dẹ̀ jẹ́ orí Facebook ni, fan page wà, normal page wà, Ronnie D, Ronnie D, Ronnie, then capital letter D with double E.
D.
Bẹ́ẹ̀ ni ó ṣe wà. Lórí Twitter náà, I am Ronnie D.
Ronnie D. Ẹ̀yin ará ilé, gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yẹn. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tó sì kù tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́ sí wọn, wọ́n máa rí ń bẹ́ẹ̀. Ẹ ò kí dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge bí àwọn bá mi, bí wọ́n ṣe sọ náà nìyẹn. Ọlá Ọ̀nàbánjọ náà lórúkọ tèmi, kò tí ì yí padà. Aláṣàkẹ́ tìyín gangan, èdìdí ìfẹ́ tìyín, ìyá gbogbo ìfẹ́ sábàdà. Ẹ ò, a ti ń fi eléyìí ṣe ìlọ lórí ètò lénìí rèé. Tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Màá rí ń bẹ̀. Tí bá dàbí àlejò mi tẹ́ fẹ́ darapọ̀ mọ́ mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ tẹ gbogbo nǹkan tó wà lọ́kàn yín, màá rí. Tó bá jẹ́ pé orí Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, tẹ́ fẹ́ kó gbogbo àwọn ìpolówó ọjà yín wá, Kaftan TV Yorùbá lórí YouTube, lórí Instagram, lórí Twitter, lórí gbogbo ẹ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ, ẹ máa bá wa pàdé ńbẹ̀. Mo ní eléyìí tó kù tá a tún máa lò lénìí, ẹ jẹ́ ká máa ṣe lọ ní mẹ̀lọmẹ̀lọ. Tá a bá tó wá máa fi pàdé láàárọ̀ ọ̀la, eré àtayọ̀ ní kí n fi pàdé yín. Ronnie D, ẹ bá mi sọ fún àwọn ará ilé pé bye bye.
Ó dàbọ̀.
Bye.